Àwọn gómìnà ilẹ̀ Yorùbá ṣèpàdé béèrè fún àgbéga ẹkùn ìwọ̀-oòrùn bí Sanwó-Olú ṣe ń ké tantan pé Yorùbá ló lẹ́kọ̀ọ́. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti sọ pé ẹ̀yà Yorùbá ló ní ìpínlẹ̀ Èkó àti pé ìpínlẹ̀ náà ní aṣáájú ní Nàìjíríà nígbà tí àwọn ìpínlẹ̀ míì ń tẹ̀lé e lẹ́yìn. Sanwó-Olú tó jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà nílẹ̀ Yorùbá ló sọ ọ̀rọ̀ náà níbi ìpàdé ẹgbẹ́ àwọn gómìnà tó wáyé nílùú Àkúrẹ́. Àjọ tó wà fún ìdàgbàsókè ẹkùn ìwọ̀-oòrùn àti àjọ kan tó ń wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re ló ṣagbátẹrù ìpàdé náà. Gómìnà ìpínlẹ̀ Èkó sọ pé gbogbo ẹ̀yà tó wà ní ìpínlẹ̀ Èkó gbà lálejò gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tí ọrọ̀ ajé ti múlẹ̀ jùlọ ní Nàìjíríà. Sanwó-Olú tẹ̀síwájú pé ìpínlẹ̀ Èkó gbàlejò gbogbo ẹ̀yà, èdè àti ẹ̀sìn, pàápàá jùlọ, àmọ́ ó jẹ́ ìpínlẹ̀ àpapọ̀ ilẹ̀ Yorùbá. Sanwó-Olú wá rọ ilẹ̀ Yorùbá kí wọ́n má ṣe sọ ohun tí ayé mọ̀ wọ́n mọ̀ nù, èyí tí í ṣe ẹ̀kọ́ tó yanrantí, ọ̀làjú àti ìjọba rere. Gẹ́gẹ́ bó ṣe sọ, ilẹ̀ Yorùbá ní ọ̀pọ̀ ń rí bí àpẹẹrẹ ìlọsíwájú àti ìdàgbàsókè ní Nàìjíríà. Ó gbọ́dọ̀ jí gìrì kó sì gba ògo rẹ̀ padà nípa gbígba àlàáfíà àti ìrẹ́pọ̀ láàyè. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà ọ̀hún lọ́rọ̀ ààrẹ ilẹ̀ Adúláwọ̀ nígbà kan rí ti sọ pé àlá lásán ni ìran ọjọ́ iwájú láì sí iṣẹ́ ṣíṣe jẹ́. Sanwó-Olú ní àwọn adarí nílẹ̀ Yorùbá kọ̀ọ̀kan gbọ́dọ̀ máa ní ìran nípa ọjọ́ iwájú nìkan, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ọjọ́ iwájú rere tí wọ́n ní ìran rere ọ̀hún. Níbi ìpàdé náà tó wáyé nílùú Àkúrẹ́ ní àpapọ̀ àwọn gómìnà náà ti pè fún ìdàgbàsókè agbègbè gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì tí ìlọsíwájú fi lè dé bá Nàìjíríà. Ìpàdé ọ̀hún tí wọ́n pè ní South West Leaders Dialogue tí Gómìnà Lucky Aiyedatiwa gbàlejò rẹ̀ ni wọ́n fi jíròrò lórí bí ìlọsíwájú àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá yóò ṣe yán kánkán. Nígbà tó ń sọ̀rọ̀, Gómìnà Aiyedatiwa ní ìjọba gbọ́dọ̀ ró ètò òṣèlú àwa-arawa lágbára nípa àwọn àtúnṣe tó yẹ àti nípa ìjíròrò pẹ̀lú àwọn gómìnà. Ní ti Sanwó-Olú, ó ní àwọn gómìnà agbègbè pàápàá nílẹ̀ Yorùbá gbọ́dọ̀ pawọ́pọ̀ kí wọ́n sì fẹnukò láti jíròrò lórí bí ìdàgbàsókè yóò ṣe bá agbègbè náà lábẹ́ ìṣàkóso wọn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn tí igbákejì rẹ̀ Noimot Salako-Oyedele ṣojú fún sọ pé ìjọba àwa-arawa yóò gbèrú sí i tí àwọn adarí bá ti ṣetán láti jíròrò pẹ̀lú àwọn aráàlú. Ẹ ṣeun tẹ́ ń tẹ̀lé ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa bá wa pín ìròyìn yìí ká, ẹ bá wa fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimas ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.